Bàbá wa, ẹ gbọ́, sí tòótọ́ ni pé ní tẹ́ gbé dání ìṣẹ̀sìn?
Kò parapọ̀ mọ́ra wọn rárá rárá. Ẹ̀sìn ní Ifá, ẹ̀sìn ní Ifá. Ifá ló lórí ẹ̀sìn. Kí Mùsùlùmí ó tó dé, kí Kírísítẹ́nì ó tó dé, làwọn bàbá wa ti ń ṣe ẹ̀sìn.
Nítorí náà àwa ní ẹ̀sìn o, a sì mọ ohun tí à ń ṣe. Ẹ̀sìn àlàáfíà sì ni ẹ̀sìn wa.
Tó ń jẹ́ Ọlọ́run, ṣùgbọ́n gbogbo àwa ẹlẹ́sìn àbáláyé, àwa mọ̀ yìí pé Elédùmarè wà.
Pé àkàn ń.
Ànírọ́ ni wọ́n ń paṣẹ́, irọ́ pátápátá. Àwọn tá ń pè yàn tó máa tọ̀ wá wá. Àwọn bàbá wọn ní òun abínibí o, ká máa gbàgbé o, òun abínibí o, ká máa gbàgbé o, Odùduwà ti kórè kórè bọ̀, àní àwa nìṣẹ̀ṣe. Odùduwà ti kórè kórè bọ̀, àní àwa nìṣẹ̀ṣe. Ẹlẹ́sìn èké tí mọ̀ bá wa lọ lórí, ẹlẹ́sìn èké tí mọ̀ bá wa lọ lórí, bọ́rọ̀ bá kàn mọ́mọ́ ó tọ̀ wá wá, bọ́rọ̀ bá kàn yín ẹ̀ ó tọ̀ wá wá o, bọ́rọ̀ bá kàn yín ẹ̀ ó tọ̀ wá wá. Òun abínibí o, ká máa gbàgbé o, òun abínibí o, ká máa gbàgbé rẹ̀ o. Bó ṣe rí nìyẹn. Ọlọ́run ti fẹ́ aṣọ lórí lé wọn lórí, àmọ́ tara yẹn wà lára wọn pé Ọlọ́run fẹ́ aṣọ lórí.
Gbogbo bọ́n ṣe máa sẹnu fatafata pé àwọn làwọn ẹlẹ́sìn, àwọn làwọn nígbà nígbà ọ̀rọ̀ bá ti dojú rú, àwa náà wọ́n bọ̀ wá bá àwọn náà làwọn yanjú ẹ̀.
Máa yanjú ẹ̀.
Kábíyèsí Kábíyèsí Olódùmarè.
àti gbogbo tó wáyé ká ṣe fún wọn. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn, ọ̀rọ̀ wọn bá dojú tán.
Bàbá wa, ẹ bá wa, sí tòótọ́ ni pé ní tẹ́ gbé dání ìṣẹ̀sìn?
Kò parapọ̀ mọ́ra wọn rárá rárá. Ẹ̀sìn ní Ifá, ẹ̀sìn ní Ifá. Ifá ló lórí ẹ̀sìn. Kí Mùsùlùmí ó tó dé, kí Kírísítẹ́nì ó tó dé, làwọn bàbá wa ti ń ṣe ẹ̀sìn.
Tí wọn sì kírun mọ́.
Kò sí ohun tí jọ́ ẹnìkan ò mọ ohun tí jẹ́ ìran, ẹnìkan ò sì mọ ohun tí jẹ́ Kírísítẹ́nì.
Tí wọn lọ ṣọ́ọ̀ṣì mọ́.
Nígbà tí igbó jágbó, tí ọ̀dàn já ọ̀dàn, táwọn òyìnbó dá wa mọ̀ pé ìran ẹ̀mí tún ń bẹ. Àwọn òyìnbó gbàgbọ́ pé àwọn nìkan ni ìran táwọn ń bẹ tẹ́lẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìmọ̀ wọn tí wọ́n ń káàkiri, bí kí wọ́n máa rin ojú omi, tí wọ́n wá rí wípé àwọn èèyàn tún nìyí ni wọ́n súnmọ́ wa. Ìgbà yẹn ni wọ́n ń kó àwọn bàbá wa láyé jọ̀hún lẹ́rú. Ni wọ́n wá fi ìgbà tí wọ́n kó wọn lẹ́rú dọ̀hún, kí ni wọ́n èdùn wọn nú? Òun ni báíbù. Báíbù ni wọ́n èdùn wọn nú. Ọmọ pẹ́tẹ́ bá lè máa ṣerú eléyìí, ó da eléyìí lọ́nà ìní lóbi òun ló bí ti Kùránì náà. Kì í ṣe wípé bóyá àwọn nìkan, àwọn kò sẹ́ni tó mọ Kùránì, kò sẹ́ni tó mọ báíbù. Ṣùgbọ́n tẹ́lẹ̀, méjì làwọn bàbá wa máa ń ṣe ìsìn. A bá fẹ́ sọ̀sẹ̀ fa ìsìn náà ni, ṣùgbọ́n ètùtù láti rúbọ, láti jẹ, láti mu ni. Ó bẹ̀rẹ̀ láti rí ọjọ́ karùn-ún, ọjọ́ kẹsàn-án. Èyí tí wọ́n máa wá ṣe lẹ́sìn tẹ́lẹ̀, ọjọ́ 17 ni wọ́n máa lọ, ni wọ́n máa pé, tí wọ́n pé bí tó wọ́n yẹ pé ẹni tí ń bẹ lóko yọ wálé, ọjọ́ 17 ni wọ́n máa ṣe. Báwa ṣe máa ń ṣèṣì tẹ́lẹ̀ nìyẹn. Òun gbà táyé dayé ọ̀mọ̀wé lọ́jọ́ ìjọ kẹjọ, gbogbo wọn bá wa ń bẹ̀ ni o, anybody bá wa ń bẹ̀ ni, àti Christian àti Muslim.
Ṣé pé ìsìn táwọn gan ṣe, wọ́n tún wá àwòkọ́ṣe tiwa ni?
Wọ́n wá àwòkọ́ṣe tiwa ni, ṣùgbọ́n gbà tó jẹ́ pé wọ́n ṣe Saturday àti Sunday tí wọ́n ṣe lọ́jọ́ ìsinmi táwọn fi ń ṣe Tiwọn ló bí kí tó gbogbo wa náà sì ti di ọ̀mọ̀wé ló di ọjọ́ kẹjọ, ọjọ́ kẹjọ.
ìsìn tiwọn. Torí ohun tọ́pọ̀lọpọ̀ ń sọ tí wọ́n tó ń káàkiri ni pé tó tiẹ̀ já àwọn ọmọ Yorùbá gan, ní tó ń sọ ni pé tí bàbá wa kò ṣe mọ́ ṣe tòótọ́, ṣùgbọ́n àṣà ni èèyàn lè ṣẹ̀sìn Lárúbáwá mọ́. Pé lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ nísìn, ẹni tí ó yé wa pé ẹni tó mú ẹ̀sìn fàyè wa gan kò kírun rí, àbí?
Abẹ́ gbọ́, àti ẹ̀ bá a ni, kì í ṣe pé bóyá ẹnìkan ló mú wa. A bá Ọ̀rúnmìlà náà ni, kì í ṣe pé bóyá ẹnìkan ti wà tẹ́lẹ̀, ẹnìkan kan ti wà tẹ́lẹ̀ ó ń gbẹ ní ayé rárá o. Adébá Ọ̀rúnmìlà nígbà tá Adébá Ọ̀rúnmìlà láyé, òun ló ń tọ́ wa sọ́nà. Báyìí láti máa ṣe, báyìí láti máa ṣe. Ẹ̀ẹ́dọ́ wọ́n máa sọ̀sẹ̀ bọ́ bá dọ̀run, ọ̀run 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 ni ọ̀sẹ̀ fá tí wọ́n máa ṣe ìsìn rẹ̀ jọ́ kẹsàn-án, jọ́ 17. Bó ṣe rí nìyẹn.
Ṣé pé gbogbo ètò gan, ètò tiwa tó ti wà ńlẹ̀ ni àwọn kan wà fẹ́ gbà mú wa lọ ni, wọ́n fẹ́ fẹ́rù gbàbùkún.
Ẹ̀wọ̀n kò sẹ́ni tó lè gbà wọ́n bá ní, àwọn bá láyé ni, wọn ò lè gbà, wọ́n kàn ń lépa rọ́ lásán ni.
Bàbá, ìyẹn túmọ̀ sí pé ó ṣeé ṣe kí èèyàn wà nínú ayé tí èèyàn sì ní ṣe ìkankan nínú ẹ̀sìn àjòjì méjì, tí èèyàn sì mọ̀ pé Ọlọ́run tó dá yẹn, tí èèyàn mọ̀ pé Olódùmarè.
Kò sí ohun tí jẹ́ ẹ̀sìn míì tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àwọn bàbá wa, gbogbo rẹ pátápátá, gbogbo òdílé, gbogbo ọmọ èèyàn ló ní máa ń tẹfá. Wọ́n bẹ ní òwe Ń bẹ ní òwe Yorùbá, wọ́n ní mo tẹfá mo gbéyàwó ìrègùn bùṣe.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Mo tẹfá mo gbéyàwó ìrègùn bùṣe. Kò sí nǹkan kan tó jẹ́ ìrònú àwọn bàbá wa tẹ́lẹ̀. Wọ́n ti tẹfá fọ́mọ ẹ rí, èèyàn máa ronú ni pé ah, wọ́n ti bú mi o. Ohun tí ọ̀pọ̀ nǹkan dandan ní ifá títẹ̀ ní dandan nígbà wáṣẹ̀ kó tó di pé igbó jágbọ́ ìdẹ́já ọ̀dàn. Ifá títẹ̀ ní o, kò sí nǹkan kan míì tayọ pé kò sí ìdílé tí wọ́n tẹfá. Kò sí ìdílé tí wọ́n tẹfá.
Ṣé pé nílẹ̀ Yorùbá báyìí kò sí ìdílé kan tí ò ní fa?
Kò sí ní gbogbo ohun tá a bá ti jẹ́ káàárọ̀ òjìnrere tọ́jẹ́lẹ̀ Yorùbá, tí ẹ bá ṣẹlẹ̀ Yorùbá mi mọ ohun tí wọ́n ń ṣe níbẹ̀. Àmọ́ àwa ọmọ káàárọ̀ òjìnrere
Ṣé pé àṣẹ rí òsì àṣẹ mọ́ níbẹ̀?
Àṣẹ mọ́ níbẹ̀ o.
Ṣé pé bóyá ilé wa o, ilé Jésù ni o.
Ńgbó ló ti wá? Kò sọ ọmọ orílẹ̀-èdè wa. Ànábì èso ọmọ orílẹ̀-èdè wa, Jésù èso ọmọ orílẹ̀-èdè wa. Kí ni kí làwa ń wá kí? Ọ̀rúnmìlà ní bàbá tiwa, Ọ̀rúnmìlà ní bàbá tiwa tí ó tó sì fi wá mọ̀nà, tó ń tọ́ wa sọ́nà. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ifá onípèrègùn gbòdù abẹ́wé ṣẹ̀gíṣẹ̀gí adúlámú ajíbọ̀sẹ̀ ọmọ asọ̀sẹ̀ là èrò òpó èrò ọ̀fà ọ̀sẹ̀ làwa ṣe là lé wa. Ẹ mọ̀ pé tí ò bá sí ni kò ní Ifá ò ní gbé jáde.
Bẹ́ẹ̀ ni pé tí ò bá sẹ́sìn tí a bá lẹ́sìn Ifá kò ní fún lọ́sẹ̀.
ọ̀sẹ̀ Bẹ́ẹ̀ ni.
Tá a bá lẹ́sìn Ifá ò ní fún lọ́sẹ̀.
Kò ní fún lọ́sẹ̀.
Táwa sọ pé ọ̀sẹ̀ Ògún rè, tí Ṣàngó rè, Ògún rè, ọ̀sẹ̀ Ifá rè.
ẹ gbọ́dọ̀ lọ sọ̀sẹ̀, ẹ gbọ́dọ̀ máa sọ̀sẹ̀ bá Ọ̀kẹ́ tán Ifá kan ọtún ní ọdẹ nígi àsálọ́, àyẹn nígi àgbétì, òrùgúndùn ní ṣegi àwúre. Adúbábí yàrá ǹsán ó mẹ́nu sùn ráwọn ọmọ. Ìgbà tí yàrá ǹsán tí ò gbọ́ tara ẹ̀, ta ni yàrá ǹsán? Òun ni Ọya. Kò wá rọ́mọ bí wọ́n láfi kọ́ máa sọ̀sẹ̀ ńgbà tó lọ́ọ́ dáfá, torí ń ṣe ohun tó wù ú káàkiri ni. Nígbà tí ó yá, ìyá làǹṣẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀sẹ̀, ó bí ọmọkùnrin, ó bí ọmọbìnrin. Ẹni tó dùn ní bá ti wá jáde fún, tó bá ti jẹ́ pé kò rọ́mọ bí, wọ́n wá sọ pé kó sọ̀sẹ̀ Ifá, kó máa sọ̀sẹ̀ lọ́dọ̀ Ọya, kó sì máa sọ̀sẹ̀ Ifá. Tó àwọn tó wà ń rọ́mọ bí, wọ́n máa pè yín máa sọ̀sẹ̀ tó bá dọ̀run òun ó sì máa sọ̀sẹ̀. Ìyá làǹsán fún mi lọ́mọkùnrin, òun ó sì máa sọ̀sẹ̀ bọ́dọ̀run o. Ìyá làǹsán fún mi lọ́mọbìnrin, òun ó sì máa sọ̀sẹ̀ bọ́dọ̀run o. Ẹ jẹ́ kí n láàyè wa dáadáa o. Ọ̀sẹ̀ Ifá, ọ̀sẹ̀ Ògún, ọ̀sẹ̀ Ọ̀ṣun, ọ̀sẹ̀ Yemọja, ọjọ́ márùn-ún márùn-ún ni. Tó ti yé yín. Àkójọpọ̀ gbogbo awo òun ni ọjọ́ 9, ọjọ́ 17. Wọ́n ṣe máa ń ṣe é nìyí. Ará oko á wálé, aráàlú á wálé, ará òdìkejì á wálé, ni wọ́n wá pé àwọn lọ́ọ́ jọ́sìn nílé o ní ọjọ́ 17. Òun ni wọ́n máa kó wọn àwọn pọ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbà tí gbójágbó tọ́nà ẹja ọ̀dàn ló di ọjọ́ kẹjọ kẹjọ. Ló sì jẹ́ nu.
Bàbá wa, ẹ ǹjẹ́ ẹsẹ̀ fà kan lè ǹgbẹ́ babaláwo lè dífá fún yàn? Kọ́ ẹ pé tó bá dífá fún yóò yẹ pé Ifá ní kó lọ mọ́ kírun o, àìfá ní kó mọ́ lọ ṣọ́ọ̀ṣì. Ǹjẹ́ sí babaláwo ǹjẹ́ ifá lè sọ pé kéèyàn máa lọ kírun àbí kéèyàn máa lọ ṣọ́ọ̀ṣì?
Torí pé Ifá ò mọ ohun tí jẹ́ ìran tẹ́lẹ̀, kò sì mọ ohun tí jẹ́ ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀. Báwo la ṣe fẹ́, báwo ni èèyàn ṣe fẹ́ gbé wọ̀ ọ́? Kò sí tẹ́lẹ̀ o. A ṣe wá fẹ́ gbé wọ̀ ọ́. Gbogbo ohun tá à ń ṣe yìí kì í ṣe nǹkan tuntun, kì í ṣe nǹkan tẹ́mi rò tí mo fọpọlọ rò, mi ò fọpọlọ rò ó. Mo kọ láwọ̀ àwọn tó ti kọ ní ìgbà wáṣẹ̀, láti ìgbà wáṣẹ̀ ni. Kò sí ohun tí jẹ́ ìran tẹ́lẹ̀, kò sí ohun tí jẹ́ Christian tẹ́lẹ̀.
Ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀ tàbí tí ó bá jẹ́ pé ó ti wà tẹ́lẹ̀, Ifá ò lè sọ̀rọ̀ nípa rẹ̀. Torí àdúgbò láwọn bàbá wọn kan táwọn ti ṣefá fún yàn, tí wọ́n ti tẹfá fún wọn ní ọya tẹ̀sùbá ní àgé ní bíbélì ní Ifá ní sámọ lọ sí ẹ̀sìn àjèjì.
Wọn torí pé wọn ò dá àjèjì mọ̀ tẹ́lẹ̀. Nígbà tí àjèjì dé, ó ti di ẹ̀yìn ìgbà tí Ifá ti lọ sí ọ̀dọ̀ olókun.
Kábíyèsí Olódùmarè.
Òun ti wà lọ́dọ̀ olókun.
Kábíyèsí.
Kí ló wá bẹ́ẹ̀ fi kọ́ wa lẹ́yìn ìgbà tó ti kúrò ní ọ̀dọ̀ wa?
Kábíyèsí Nígbà tá a ti wá fìdí ẹ̀ múlẹ̀ ní sí pé Kò sí ifá kankan, kò sí nǹkan kan nílẹ̀ Yorùbá tó lè sọ wípé ìtàn kan ní o tó tí wàá sọ pé tábà tí dọ̀dọ̀ wọn ìṣòro wa ò tí ì tán, tàbí kó yẹ pé ìṣòro kan láàní tí wàá jẹ́ pé àwọn ní ò bá wa tán, a jẹ́ wípé kò sí ifá tó ní ká dọ́dọ̀ wọn kí ìṣòro wa tó bí yá.
Rárá o, à ń rí i pé àwọn òyìnbó yìí ti lọ nínú ẹ̀sìn Ifá, wọ́n ti lọ nínú ẹ̀sìn egúngún, wọ́n ti lọ nínú òòṣà, wọ́n ti lọ nínú ògbóni, wọ́n ti lọ ní gbogbo òòṣà pátápátá, wọ́n ti gbà. Báwo lọmọ onílé òṣè wá tún di àlejò lọ́la? Èmi rọ̀ wá o.
Tí ìjẹ́ pọ́dọ̀ wọ láwùjọ lọ́mọ ọkọ.
Ẹ̀yin ọlọ́kùnrin, mi ò sọ pé ká má ṣe mùsùlùmí tá à ń ṣe, mi ò sì sọ pé ká má ṣe kírísítẹ́nì tá à ń ṣe, torí ẹ̀sìn lòun náà níbi tí wọ́n ti gbé e wá. Nílẹ̀ Yorùbá ni mò ń sọ, ẹ̀sìn ni òun náà níbi wọ́n ti gbé wá, ẹ̀sìn ní kírísítẹ́nì níbi wọ́n ti gbé wá, ẹ̀sìn ní mùsùlùmí níbi wọ́n ti gbé wá. Ṣùgbọ́n wa tá a jọ mọ Yorùbá.
Ṣùgbọ́n sí kìí ṣe tọmọ Yorùbá, kìí ṣe tiwa.
Kìí ṣe tiwa níbi tí wọ́n ti gbé wá, ẹ̀sìn ni.
Ẹ̀sìn lọ́dọ̀ tí wọ́n lọ́wọ́.
Ṣùgbọ́n káwa ọmọ Yorùbá ká má wàá fi ti ẹnìkan ba tara tiwa jẹ́, ká gbà pé Ọlọ́run Olódùmarè níbi tó wù ú ló gbé òun kálukú sí. Ó gbé Kùránì fún àwọn Lárúbáwá, ó gbé Báíbù fún àwọn Israel, ó sì gbé ẹbọ eégún, ẹbọ òòṣà, ẹbọ Ifá, ó gbé fún àwa aláwọ̀ dúdú, àwa lórílẹ̀‐èdè wa ń bí. Òun ni mo fẹ́ ká gbọ́, ká má wàá dọmọ ẹ̀yìn lọ́la o, torí pé a lè gbé fún, a lè kó tiwa lọ sí ọ̀dọ̀ Lárúbáwá kí wọ́n sọ wá dá síwájú o. Wọn ò ní gbà. A sì lè gbé tiwa lọ́dọ̀ àwọn Israel kí wọ́n ó gbà kí wọ́n sọ wá dá síwájú, wọn ò ní gbà. Ẹ jẹ́ káwa náà ò ronú ká pìwàdà. Èmi ò nígbàgbọ́ sí ohun tẹ́ ń ṣe pé ò dáa, mi ò sọ pé ohun tẹ́ ń ṣe ò dáa, ṣùgbọ́n ká padà sílé, ká máa fi tọkẹ̀tọkẹ̀ sin tàwọn bàbá wa, ká máa ṣe tibí ní ìgbàlódé. Bó ṣe jẹ́nu àmọ̀ràn tèmi nìyẹn o.
Ẹ ṣe, mo dúpẹ́ bàbá, mo ṣàbọ̀rọ̀ àbọ̀yọ.
Àbọ̀yọ̀bọ̀ ṣe.
Ìpèjì ni à ń pè wọ́n ní òòṣà là ń pè, òkúta là ń pè. Ẹ gbọ́ síbẹ̀ ni tòótọ́ pé àwọn oníṣẹ̀ṣe àmọ́ lọ́hùn.
Èdè ló yàtọ̀, àwa la lọ́lọ́hùn lórí àti mọ Ọlọ́run kó tó di pé àwọn Lárúbáwá àti òyìnbó dé, àti mọ Ọlọ́run. Àmọye ẹsẹ̀ Ifá tó dẹ̀ lọ bẹ́ẹ̀ kan ni tó fi ìdí múlẹ̀ yìí pé àmọ́ Ọlọ́run.
Sẹ́kọ̀rọ̀ Olódùmarè gbogbo ẹ̀ ń sọ.
Jẹ́ pé ní tọ́nà ọgbà àmọ́ Ọlọ́run. Àwa dẹ̀ ní ibi táwa nígbà àwa ló nígbàgbọ́, onígbàgbé làwọn. Ibi táwa nígbàgbọ́ dé, nǹkan kan aburú ò lè ṣẹlẹ̀, aburú ò ní ṣẹlẹ̀ sí wa, bọ̀ tí nǹkan ìpèníjà ò lè ṣẹlẹ̀ sí babaláwo sì tàbá òun ṣẹ̀ṣẹ̀ ká sọ pé ọ̀dọ̀ afá là á lọ táwọn lọ má di àbọ̀dọ̀ pásítọ̀ là á lọ, ọ̀dọ̀ Ifá, ọ̀dọ̀ òòṣà là á ti béèrè ohun tí ń ṣe ni, ibẹ̀ náà ládẹ̀ ti béèrè ohun tí a ti fi tán tó ń ṣèyàn. So gẹ́gẹ́ bí àpẹẹrẹ nínú Èjì Ogbè, Ifá tó fi ẹsẹ̀ múlẹ̀ pé Ọlọ́run làwa ń sìn. Ifá yẹn sọ pé bàbá gbẹ́rú gbẹ́rú bí ọyẹ́ ibẹ̀, bàbá gbẹ́rú kùrukùru gòkè mọ́lẹ̀, Adúlá fún bàbá àjà láyé, adúlá fún bàbá àjà níwàrún, Ẹ jẹ́ ká yin Ifá, ẹ jẹ́ ká yin Ọlọ́run, Ọba bí Ọlọ́run ò sí láyé.
gbẹ́rú bí ọyẹ́, kùrukùru gòkè mọ́lẹ̀. adúlá fún bàbá àjà láyé, adúlá fún bàbá àjà níwàrún. ẹ jẹ́ ká yin Ifá, ẹ jẹ́ ká yin Olódùmarè.
Èjì Ogbè ló sọ bẹ́ẹ̀. Adé tí ń sọ kó tó di pé Àlùkùránì dé, àti sọ bẹ́ẹ̀ kó tó di pé Báíbù dé. Sọ ibo náà sọ ìgbàgbọ́ ibo náà ti di pé ànígbàgbọ́ nú Ọlọ́run. Òòṣà táwa ń sìn tá à ń pè, orúkọ táwọn bàbá fi sílẹ̀ fún àrùn, a lè pe lókọ méjì òòṣà lọ.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
A lè sọ pé nítorí pé wọ́n bá wí, a sọ pé bákan bákan ni nǹkan kan. So bó ṣe jẹ́nu, àwa la mọ̀ Ọlọ́run ju àmọ́yé ẹsẹ̀ fá tó lọ nínú.
lọ Jẹ́ kí n rán ẹ létí ìgbà wáṣẹ̀ nígbà tí Ọ̀rúnmìlà ṣe ilé ayé jẹ́jẹ́, tí gbogbo ayé wà lẹ́yìn ìṣẹ̀ṣe, kò sí ẹni méjì tó lè ṣẹra wọn tẹ́nìkan lè lérí ìbọn sí. Ẹnìkan ò ní ronú pé jẹ́ kí n lọ rèé pa ọ̀rẹ́ mi, lẹ́gbẹ́jẹ́ báyàwó mi sùn máa pa, kò sí nílẹ̀ yìí. Lẹ́gbẹ́jẹ́ bá ó jẹ mí gbèsè máa pa, kò sí nílẹ̀ yìí. Lẹ́gbẹ́jẹ́ ṣẹ̀mí tí ń bá pa mi ò ní padà lẹ́yìn rẹ̀, kò sí nílẹ̀ yìí o. Ìyẹn fi ọ̀pẹ́ ẹ̀sìn ìfọ̀kànbalẹ̀ ní ẹ̀sìn tiwa, ẹ̀sìn ìdùnnú, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn tó ṣe gbogbo bó ti tó àti bí ó ti yẹ ní ẹ̀sìn tí àwọn baba ńlá wa tí wọ́n fi lé wa ní ọwọ́. Kò sì tàsé rí, kò kó omi tó wà. Níjọ́ tí wọ́n ti wá mú ẹ̀sìn Jésù dé láti kàgbákò, níjọ́ tó ti mẹ́sìn Mọ́mọ́dù dé láti kàgbákò. Ẹ̀sìn méjèèjì yìí yọnu ìnira ló kó wa bá wa. Nígbà tí ìnira wọn wà pọ̀.
Ẹ̀sìn méjèèjì yìí wá ní ìjọba orílẹ̀-èdè papọ̀ lọ́pẹ̀ ní òfin tó fi ń ṣe ìlú wa lẹ́ni. Wọ́n yọwọ́ kúrò nínú ẹ̀sìn àbáláyé wa. Ẹ̀sìn àbáláyé wa kò sí nínú tó fi ń ṣe ìlú lọ́wọ́lọ́wọ́. Jẹ́ wá sọ fún ọ bí wàhálà ìdààmú ṣe bá orílẹ̀-èdè wa tí gbogbo ọmọ wọn ń para wọn bí ẹni pẹran. Ǹjẹ́ ó lè ṣẹlẹ̀ lánàá? Bí ọmọdé bá kú láì tọ́jọ́, ẹ̀rù abàgbálé, ẹ̀rù abárá àdúgbò pé irú ikú wo ló pọmọdé yìí, wọ́n ní ẹja lọ ró òkú ẹ̀. Tó bá ró òkú yìí nínú òfin orílẹ̀-èdè wa ló wà ńgbà náà, òfin ilẹ̀ wa ní ká máa ró òkú tó bá kú láì tọ́jọ́. A fẹ́ mọ̀ bóyá wọ́n pa ni o àbó ṣèṣì. Tó bá ṣe pé èèyàn ló pa á, kí ọjọ́ 7 ó tó pé, gbogbo ẹni tó pa ni yóò ti kú. Gbogbo wọn lòkú yóò ti ṣàlọ́sódò ọ̀run, àtẹ tó pa, àtẹ tó mọ̀ ń pa ẹ̀, àtẹ tó jẹ jíròrò rẹ̀. Èyí ló fà tó jẹ́ pé tá a bá ṣẹra wa ńgbà náà, á fẹjọ́ ara wa sùn ni, ẹnìkan ò ní rokúrò ra wọn.
Kábíyèsí Olódùmarè.
Tó yóò ti mọ̀ pé tó o bá rokúrò mí, ìwọ náà ó kú.
Bẹ́ẹ̀ ni o.
Bó o bá pa mí, ọ̀run nìwọ náà ń lọ. So ò ní lè pa mí. Bó o bá pa mí, ọ̀ kú. Ní ò ní lè pa mí. Olóde òní, ayé ti di ẹ̀sìn Jésù, ó di ẹ̀sìn ànábì. Èyí ló mú kí wọ́n máa wá para wọn. Àyà ò lè kó gómìnà kó fi ògùn búra dé orí àpèrè kó wá ṣe nǹkan míì tí ò yẹ. Yóò pariwo.
Bẹ́ẹ̀ni.
Báwa lé bá fẹ́ ba yé ẹ̀jẹ̀, apariwo léra rẹ̀ pé ẹjọ́ o, nǹkan bá ti mo bá nu léèrè o, torí ó mọ̀ pé ògùn lòún fi búra.
Bẹ́ẹ̀ni.
Ọmọdé bá dé ń dalẹ̀, kó má da ògùn tó tó ọ̀rọ̀ ògùn ṣòro. Ṣùgbọ́n báíbù tó gbé lé wọn lọ́wọ́, tó bá ṣe pé ó ń jà ni, ará àná tó jalè nígbà tí òun lèrò ẹ̀yìn náà mọ́ lè jà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí ó bá ṣe pé òun ará wájú lánàá, èrò ẹ̀yìn òní lè ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni o.
Ìyẹn fi hàn pé àná ló máa kó èní ní tèmi ó ṣe. Bí àná ò bá ti sunwọ̀n, èní ò lè dára.
Kábíyèsí Olódùmarè.
Bí àná ò bá ti sunwọ̀n, èní ò lè dára.
Kábíyèsí Olódùmarè.
Nítorí náà àwa ní ẹ̀sìn o, a sì mọ ohun tí à ń ṣe.
Kábíyèsí.
Ẹ̀sìn àlàáfíà sì ni ẹ̀sìn wa.